Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ọlá o, ògo mọ̀ ní forúkọ bàbá mi. Ìyìn ọlá, ògo ní forúkọ rẹ. Ọpẹ́, ògo ní forúkọ rẹ. Ayérayé tó lọ kánrin kése, bàbá mi àgbàlagbà òye. Ìyìn ọlá o, ògo mà ní forúkọ bàbá mi. Wọn ò lórin méjì tí wọ́n máa kọ ju pé kí n mọ̀ yìn ọ́. N ò lọ́rọ̀ méjì tí wọ́n máa sọ ju pé kí n mọ̀ gbé ọ̀gá. Oore rẹ lórí ayé mi ó ti tóbi tó. Àánú rẹ lórí ayé mi ó ti pọ̀ tó. Ìfẹ́ rẹ lórí ayé mi kò ṣe é fẹnu sọ. Ọgbọ́n orí mi ò gbé, ìmọ̀ mi ò gbé. Ayérayé nínú àwọn ọ̀run. Mo ní ìyìn ọlá o, ògo mọ̀ ní forúkọ rẹ lójoojúmọ́. Kábíyèsí, ìyìn ọlá, ìyìn ọlá, ògo fún orúkọ rẹ. Ọpẹ́ fún orúkọ rẹ. Ìyìn fún orúkọ rẹ lójoojúmọ́. N ò lórin méjì tí n mọ̀ kọ ju pé kí n mọ̀ yìn ọ́ lọ. N ò lọ́rọ̀ méjì tí mo fẹ́ máa sọ ju pé kí n mọ̀ gbórúkọ rẹ ga lọ. Nítorí pé tí n bá tiẹ̀ ní rò ó, tí n bá ní ń kà á, kò ṣe é kà. Kí ni mo já mọ́? Olórin kan ní, tí n bá ní ń kárí Olúwa, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Tí n bá ní ń kárí Olúwa o, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tèmi ò sì gbẹ́jọ́ wẹ́wẹ́ mọ́, ọpẹ́, ọpẹ́ náà ni gbogbo ọ̀rọ̀ mi gbà. Ọpẹ́ yìí náà ni mo fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá lọ́jọ́ tèní. Ọpẹ́ ni mo fi ń kí yín. Ẹ jẹ́ á ní èmi tí ń dúpẹ́. Ẹ jẹ́ á ní èmi tí ń dúpẹ́ oore. Ẹ yé jẹ́ á mọ̀ ṣàròyé mọ́. Ẹ jẹ́ ká mọ̀ ṣàròyé mọ́. Ká mọ̀ dúpẹ́, ká máa yin Ọlọ́run ọba mi, ọba òkè lógo. Ẹ mọ̀ pé tí n bá ti dé lójoojúmọ́, ń pé èmi lọmọ bàbá àgbàlagbà. Bàbá mi ló ba lórí ohun gbogbo. Arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pàròyé. Nítorí mo mọ̀ pé kò sí tí bàbá ayé yìí lè dá ṣe. Àwọn bàbá ayé yìí wọ́n ń kọ̀ nílẹ̀. Àwọn bàbá ayé yìí, kí ni wọ́n ń ṣe? Bàbá, àti rí bàbá tó fọmọ ṣògùn owó, àti rí ìyá tó fọmọ ẹ̀ dájọ́, àti rí ìyá tó fi ọmọ ẹ̀ ṣoríṣiríṣi nǹkan, àti ìyá tó jókòó létí ẹ̀ mọ́lẹ̀, àti rí eléyìí tó jẹ́ pé nǹkan oṣù ló fi ṣe dànù. Ẹ̀hàn torí ẹ̀ lèmi ṣe máa ń pé èmi lọmọ bàbá àgbàlagbà, arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pàròyé. Ọlọ́run tó lọ kọrin kése, ẹkùn tàgìrì gbọmọ rẹ̀ níjà, Ọlọ́run tí ń jẹ́ èmi ni. Má sì ṣe bẹ̀rù, òun náà ni bàbá tèmi ń jẹ́. Ẹ̀yin kọ́? Ẹ̀hẹ́n, bàbá wa náà ni, a ní bàbá kan tó ju gbogbo bàbá lọ. Ká jọ máa fi ọlá, ká máa fi ìyìn fún bàbá yìí. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ẹ ti mọ̀ pé tí n bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, fàájì ń ṣàn ni. Wọ́n ní, fàájì ń ṣàn kẹ́lẹ́lẹ́. Ó máa máa ṣàn lọ, ó máa máa lọ rotate lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni. Ṣé rí àwọn àlejò mi tá jọ sọ̀rọ̀ léni, àwọn iṣẹ́ ẹyọ kan. Méjì ni wọ́n. Àlejò mi méjì ni wọ́n. Ẹ ti mọ̀ wípé ó tún máa dùn times two.
Lénìí nìyẹn times two. Àwọn àlejò mi tá jọ sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà digbí. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí màá fi ṣe wa létí lénìí, òun náà ni mo ti mú sẹ́nu bí mo ti bẹ̀rẹ̀ ètò yìí lénìí pé ọ̀rọ̀ rẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló nílò. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wa ò gba ẹjọ́ wẹ́wẹ́. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Àwọn ìwé mímọ́ tí a máa ń gbé dání, tí à ń kà, ó tọ́ka sí pàápàá pé nínú ohun gbogbo ká máa dúpẹ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ká máa dúpẹ́. Nítorí àwa èèyàn a fẹ́ràn láti máa dúpẹ́. Ẹjọ́ wẹ́wẹ́ ni ṣá, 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 ṣá. Mi ní kọ́bọ̀ lápò. Mi ò tí ì lọ́kọ. Èmi fẹ́ bímọ ni o. Èmi ò tí ì kọ́lé. Èmi ò tí ì rọ́kọ̀. Ah, owó tó wà nínú àkáǹtì mi kò tí ì wọ 10,000. Ah, ṣèbí ìwọ lákáǹtì. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lákáǹtì tó jẹ́ pé ibi tí wọ́n bá ti ń pa báyìí, ọ̀nà ẹnu ní ń lọ. Wọ́n ní ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, ẹ jẹ́ ká ní ẹ̀mí tó ń dúpẹ́. Ẹ jẹ́ á gbáròyé lẹ̀. Ẹ jẹ́ á gbé ẹjọ́ wẹ́wẹ́ sílẹ̀. Èmi ti rí àwọn oní àṣàmọ̀rọ̀ kan. Wọ́n pé àwọn veins àti nerves tí èèyàn fi ń rẹ́rìn-ín kò tó nǹkan. Èyí tí èèyàn fi ń fajú rororororo báyìí ó sì pọ̀ rẹpẹtẹ, tó máa ń jẹ́ kí ẹlòmíì tètè darúgbó nìyẹn. Nígbà tó ò bá ní ẹ̀mí tí ń dúpẹ́, tó ò ní ẹ̀mí tó ń more, tó ò ní ẹ̀mí tó ń rẹ́rìn-ín ní gbogbo ìgbà, báwo lo ò ṣe ní tètè darúgbó? Ẹ jẹ́ ká ní ẹ̀mí tó ń dúpẹ́ oore lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ènìyàn, ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá fi padà dé, èmi àti àwọn àlejò mi tí mò ń perí náà lẹ́jọ́ rí. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹni tó ṣe ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn àlejò mi tí mò ń perí. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní tí a bá ti perí àwọn akọni báyìí, àwa mú dà á fi lálẹ́ gáà. Ẹ̀hẹ́n. Àwọn àlejò mi tí mò ń perí gbajúgbajà ni wọ́n, ìlú mọ̀ọ́ká náà ni àwọn eléyìí. Wọ́n ti wà ń kalẹ̀ pẹ̀lú mi lórí ètò léni, wọ́n ti wà ní digbí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, ẹ kú ilé. Wọ́n ti ní ẹ kú
Bẹ́ẹ̀ ni, a kú ilé là ń kára lé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọmọ Yorùbá àtàtà ni yín. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes, àwa nìyẹn.
Ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà bẹ́ẹ̀ o.
Àwọn tí wọ́n ń dín ta sí yín lẹ́nu náà ńkọ́? Àwọn náà ń bẹ ń bẹ. Wọ́n dáhùn.
Àlàáfíà ni gbogbo wa.
Mo dẹ̀ wá rí pé ẹ̀yin méjèèjì ẹ̀ dáhùn. Ẹ ti ń dáhùn látàárọ̀. Ṣé a wà okay? Mo dẹ̀ wá béèrè pé àwọn tó ń dín ta sí yín lẹ́nu ńkọ́. Ó wá di gbọ̀n-in.
Ẹ jẹ́ á dúró dé àsìkò.
Gbogbo yín dẹ̀ wà nílé o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dín ta sí wọn lẹ́nu. Ṣé ẹ ti rí báyìí? Ẹ ǹlẹ́.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́ gan.
Yes, ma.
Ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní tí a bá ti dé ibi iṣẹ́, ṣíṣe náà la máa ń ṣe. Kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bọ́dà mi tí wọ́n sún mọ́ mi ní apá bí.
No wàhálà.
Ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Yeah, a máa kó papọ̀ torí èjìrẹ́ ni wá. Àwa ni Táíwò àti Kẹ́hìndé.
Ó dáa.
Ọmọ Ọlájírè jìrì adé, àwa lẹ́ni Ọlọ́run pé tó fọgbọ́n orí rán. Adé kólókó má lè lọ, adé kọ́lọ́nà má lè rọ̀nà, adé kẹlẹ́jọ́ fẹjọ́ pamọ́. Ọ̀rẹ́ mi sáré wá wo ògo, ògo tí mo wí yẹn tàn débi pé já ìtànná tó ń tàn yìí o, kò lè mọ̀lẹ́ tó go àwa. Ògo tọ́lọ́run bá fún ni, ṣóun náà ló ń bá ní kalẹ̀. Èyí tá a fipá wá yẹn o, ló ń já ní kulẹ̀ lọ́sàn-án gan.
Ẹ jẹ́ á fi lẹ̀ bẹ́ẹ̀. Táíwò àti Kẹ́hìndé.
Ó ga.
Ọlájírè.
Táyé Lolú èjìrẹ́ leléyìí o, tí mò ń ṣẹ̀gbọ́n fún àbúrò mi Kẹ́hìndé.
Ṣé ń gbọ́?
Orí ètò, ẹ jẹ́ n ṣàpèjúwe ara mi.
Ṣé ń gbọ́?
Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n èjìrẹ́ lélẹ̀.
Kò lè gbà.
Kò ní fẹ́ gbà.
Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n èjì rẹ̀.
Àbọ̀ nǹkan.
Kẹ́hìndé Ọlájíire. Àbúrò mi ló wà lápá òsì mi mi wà.
Ṣé ẹ gbọ́ báyìí?
Ó ga jù.
Kí ló tẹ̀ máa ń ṣẹ̀yìn Táyé Lolú yẹn náà?
Kò ní.
Àwọn Táyé Lolú bọ́lọ̀ ṣe dá wọn nìyẹn.
Ṣé ìgbà fẹ́ máa support yẹn?
Kí ló máa ń ṣẹ̀yìn Ẹ̀yin Táyé Lolú
Ó yẹ kí ẹ máa support.
Ọlọ́run ṣe dá wọn nìyẹn.
yẹn náà? Ẹ nígbà fẹ́ gbọ̀n yín.
Ẹ bá ń sọ fún o, ẹ bá ń yá wa.
Lórí ètò.
Ẹbí Akin tún sọ pé kí ló máa ń ṣẹ̀yìn Kẹ́hìndé?
Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn.
Kí ló tẹ̀ kọ́kọ́ sáré bọ́ta?
Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn.
Tẹ̀rí pé mo ti jókòó sórí fẹ́ǹsì.
Kò sí ọmọ Yorùbá àtàtà kan tí ò ní mọ̀ pé ọmọ Kẹ́hìndé ló gbẹ̀gbọ́n èjì rẹ̀. Ẹja filẹ̀ bẹ́ẹ̀.
Nítorí ẹ̀ nígbà náà
Ẹ jẹ́ àbúrò mi yóò ṣọ́ra rẹ̀. Ṣàkórí ètò la wà.
Ẹja mọ bẹ́tò lọ.
Èmi lẹ̀gbọ́n ẹ.
Àwọn fàgbà
Tá bá ní ká ti bì ṣáná kè sógun.
Okay.
Ẹ má jẹ́ kí n ṣáìdì ẹnìkan.
Ó yẹ jẹ́ agbọ́n màmí.
Tán bá níta ló dàgbà jù nínú ẹ̀yin méjì.
Okay.
Ọmọ Kẹ́hìndé ní.
Ẹ wù ẹ ṣe jàre, ẹ̀yin ará ilé, ẹ pàtẹ́wọ́ fún mi.
Ẹ̀yin ará ilé ṣe ń gbọ́.
Ọmọ Kẹ́hìndé àwa náà, ọmọ Kẹ́hìndé ló gbẹ̀gbọ́n èjì rẹ̀. Kò ní burú fún yín.
Ẹ kọ́yà ká sọ pé ẹ bí àwọn bàbá wa bọ́ ṣe fi lẹ̀ nìyẹn.
Wọ́n ṣe filẹ̀ látàyé dáyé. Wọ́n ṣe wà nìyẹn.
Látàyè Jákọ́bù àti Ísọ̀.
Bí ó ti wà látètè kọ́ sí ni ó ṣe máa rí.
Ó dáa. Ẹ àti wá mọ̀ pé Táyé Lolú lẹ́yìn, àti mọ̀ pé
Bẹ́ẹ̀ni.
Ọmọ Kẹ́hìndé.
ọmọ Kẹ́hìndé lẹ́yìn.
Àgbà pátápátá.
Ṣùgbọ́n wàá pè yín ní èjì rẹ lórí ètò lóòrọ̀ ìní.
Ẹ ṣeun.
Ó bá wa lára mu.
Ó bá kọ́lọ̀ yín mu.
Atarabọ̀.
Ee, ó mọ̀ ga o. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ìbéèrè mi láti ọ̀dọ̀ Táyé Lolú. Ìbẹ́yìn ṣáà ti ṣàgbà. Àgbà nìyẹn àbí? Àgbà nìyín.
Ẹ jẹ́ àlọ́ jàre.
Àgbà sì máa ń gbà nǹkan mọ́ra.
Àgbà mọ́ ń gbà ni.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀.
Eva.
Ẹ bèrè lọ́dọ̀ Táyé Lolú. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni, ṣé kí n tún sọ pé kí kálukú máa sọ tiẹ̀, àbí ẹ tún fẹ́ jọ máa sọ pọ̀ ni?
A máa sọ pọ̀ ni o.
Ẹ mọ̀ sọ pọ̀. Ṣé iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe ni? Kì í ṣe pé Táyé Lolú ṣe káfíńtà, Kẹ́hìndé ṣe
Bó ṣe wà nìyẹn. Bó ṣe wà nìyẹn.
Iṣẹ́ kan náà Iṣẹ́ kan náà la jọ ń ṣe.
onígbàjámọ̀.
Tá bá ti táyé bá ti sọ náà ni òun náà ló
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣé course kan náà lẹ́ ń read in school?
Àtẹ̀wárí.
Ẹ̀hẹ́n, mo ti mú yín lápá abẹ yẹn. Ó yá jàre, irúfẹ́ iṣẹ́ wo ni Táyé Lolú máa ń ṣe? Kí Kẹ́hìndé náà sọ tiẹ̀ létà.
A jẹ́ olórin ẹ̀mí.
Bẹ́ẹ̀.
Táwa àti Kẹ́hìndé Ọlájíire, gẹ́gẹ́ bí gbogbo yẹn ṣe mọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn máa ń pè wá ní Ọlájíire Twins.
Twins.
The twins with the wings Ìyẹn dàbí àdàpè kan táwọn èèyàn fi máa ń pè wá, bí orúkọ kan tọ́lọ́run ti fún wa.
like an eagle.
Ìyẹn bẹ́ẹ̀.
Ọlájíire Twins.
Ọlájíire Twins. So a tún wá jẹ́ ọmọlé ìwé, a sì wà nílé ìwé.
Bẹ́ẹ̀ni.
So bẹ́ẹ̀ ni Táyé ti ń study art and design.
Ọmọ Kẹ́hìndé.
Tí mo base lórí graphic section.
Yeah.
Àwọn tó máa ń ṣe design lórí.
School wo ni?
The Polytechnic of Ibadan ni a wà.
Arts and design lẹ́ ń study.
Bẹ́ẹ̀.
Ẹ bóyá kí Kẹ́hìndé dẹ̀ wá san tó ń study fún wa ń sìn.
So Iléèwé kan náà la jọ wà.
Ẹnu onípọ̀n la ti ń gbọ́.
Tàbí fọ́ nǹkan.
Tí èmi study music technology. So àwa tún lọ kọ́ ń pa lọ mọ̀ nípa nǹkan jìnlẹ̀ nípa orin kíkọ.
Kí ló dé yìí náà ṣe á máa study music?
Ẹ mọ̀.
Kẹ́yìn méjì kú kẹ́kú jẹ́ mọ̀ pé.
Tẹ bá fẹ́, ẹ bá wo àárín yẹn náà, ẹ pé bí art náà ni, bí entertainment stuff náà ni. So art fẹ́ sùn ká tún
kọrí síbi kan náà. Bẹ́ẹ̀nìkan bá ń design flyer, kẹ́nìkan mọ̀ ṣe do re mi fa sọ.
Ó dà, ìyẹn kẹ́ tí wọ́n máa fara pẹ́ iṣẹ́ ọwọ́ gan.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀rọ tẹ́yìn bá jókòó pé ok o, jẹ́ kí n ṣe design fúnra mi, instead of láti máa gbé kíní yẹn lọ síta pé káwọn aláàtà máa jẹ owó wa, fúnra wa láwọn ṣe.
Bẹ́ẹ̀ ni. Ẹ tún máa ṣe fáwọn míì.
A máa compose fúnra wa.
So, bó ṣe wà.
Ilé o máa design, àwọn máa compose, àwọn ṣe gbẹ.
A tún máa ṣe fáwọn èèyàn pé ẹ mọ owó wa o, owó mi tún mọ
So, So,
Ẹ̀yin Ẹ̀yin ó sáré mọ̀ fi nóòtì sínú.
ọ̀nà tó wọjà.
Kò jù bẹ́ẹ̀ lọ kíákíá.
Mo tiẹ̀ mọ̀ pé ẹ̀yin ẹ fẹ́ràn kínní. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí, Ọlájírè Twins.
Yes, ma.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ ọmọ Kẹ́hìndé lọ́tẹ̀ yìí, ọ̀dọ̀ yín ni mo ti ń bẹ̀rẹ̀ gbogbo ẹ̀.
Sí wàhálà.
Ìgbà wo lẹ ti bára yín nídìí iṣẹ́ orin? Ó ti tó bí ọdún mélòó?
Láti tí n bá ní ṣí láti 2006.
Six kọ́ ní ìlú òjò tó ń pa gún bọ̀.
Ti pẹ́.
Ọjọ́ ti pẹ́.
Láti 2006 ni.
Àti bẹ̀rẹ̀
In fact, ọ̀pọ̀ bí a ṣe September náà kọ́ ni, September náà ló máa jẹ́.
2006 September.
2006.
Ìyẹn lọ sí bí ọdún 16 báyìí.
That would be 2006 or 7 tábà ní ṣe, yeah. Between that year náà ni.
Kí ni ó ṣe iṣẹ́ orin ṣe bẹ̀rẹ̀?
Orin kíkọ wa yìí, kì í ṣe pé àkàn bara wa ń bẹ.
Bara wa ń bẹ gbàrà. Irọ́.
Irọ́. Mọ̀ nǹkan tó kàn wá mẹ́rin ni pé ṣé rí ní tẹ́lẹ̀ gan, nǹkan tó ti wù wá láti dà ọjọ́ iwájú nípa fẹ́
Ìránṣẹ́ Ọlọ́run.
A fẹ́ di ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ kọ́ Ọlọ́run máa lò wá nílànà bí ká wàásù, ká gbàdúrà, ká jèrè ọkàn.
Wàásù.
Bá a ṣe fẹ́ gan-an nìyẹn. Ibẹ̀ la ti máa ń wò ó ní ilé ìtajà ìyá tó bí wa lọ́mọ, of our blessed memory. Nígbà yẹn báyìí, ní wájú ilé ìtajà wọn báyìí, a máa kó gbogbo ẹ̀, á pa gbogbo ẹ̀, á sa gbogbo A wà nǹkan kan, á mú, á fi mú mic dání báyìí.
Agolo, A wà nǹkan aláfi ṣe microphone. A kan A kan ọ̀tà fúnra wa, a kan pin fúnra wa.
Ibi tá a tún bá dé gan, ìyá ìbejì gan tó ṣe bẹ́bẹ́, wọ́n tún kan ọ̀tà fún wa pé ẹ máa dúró bẹ́ẹ̀, ẹ fún wa wàásù.
Wọ́n wàásù.
Ibẹ̀ láti kó gbogbo àwọn ọmọ kéékèèké bí ẹgbẹ́ wa, á kó wọn jọ pọ̀.
Kọ́ wọn jọ pọ̀.
Even nǹkan tá bá kọ́ ọmọ kéékèèké pọ̀, àwọn ìyá àgbàlagbà, àwọn
Àwọn tó ń lọ yẹn, wọ́n á dúró,
Wọ́n á tún
wọ́n á tún dúró mọ̀ pé, àwọn ọmọ wọn dára bí eléyìí.
wọ́n á máa wò wá, térò máa pọ̀.
Ṣé get mi báyìí?
Bẹ́ẹ̀ni.
So ibẹ̀ láti máa dúró, èmi máa máa wàásù. òun Ògbufọ̀.
Èmi á máa sọ ògbufọ̀. A tún lè máa gbà fúnra wa.
A máa gbà fúnra wa.
Bẹ́ẹ̀.
So ibẹ̀ ìyẹn là ń bá lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ìgbà yẹn la wà ní primary school gbà yẹn, ní ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ wa.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Bá a ṣe wà ń bẹ̀, ó ní tíṣà wa kan gbà yẹn, tó bá ti fún wa ní bí iṣẹ́ kan láti ṣe, láti yí pé a bá ti jókòó báyìí, bá ti ṣiṣẹ́ yẹn lọ́wọ́, bí ìdánwò tó bá ti fún wa báyìí.
Bí ìdánwò,
Tó bá ti rí pé, "Ah, ọmọ kankan ò máa submit nínú àwọn èèyàn yìí, kí ló ń ṣẹlẹ̀? Ṣé nǹkan tí mo fi ń le tó bẹ́ẹ̀ ni?"
Wọ́n á
Wọ́n á mú orin sẹ́nu, wọ́n máa kọrin. Wọ́n máa dárúkọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Táyé, o.
ṣe wọ́n tí ò lè ṣe
Kẹ́hìndé, ṣe wọ́n tí ò lè ṣe o. Kí ni orin yẹn náà wá ń kọ? Tó bá ti wọ́n kọrin báyìí, màá ti wọ́n á jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wa pé, "Ah, orin yìí máa, mo máa nífẹ̀ẹ́ orin tó ń kọ yìí." Orin yìí la wá kọ délé o. Ọjọ́ tá a ṣetán ní ilé ìwé lọ́jọ́ náà. Tá bá ti ń kọ́, ara aṣá àwọn ọmọ ní àbèjì ní, níbo lẹ ti gbọ́ orin tẹ́ ń kọ yìí?
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
A ní, "À, ẹni báyìí báyìí ló máa kọrin ní school lọ́jọ́ yẹn.
Teacher wa ló kọrin yẹn.
Bẹ́ẹ̀.
Àwa ní mummy.
Tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́.
Bá ṣe like orin yìí.
Tó sì ní ilé ayé ni.
Bẹ́ẹ̀ ni o. A ní bá ṣe like orin yìí, I wish láti ẹ̀ ti kọ́ ní church àbúrò yín, torí wọ́n lábúrò kan tó Church tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Church.
Tá a ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ báyìí.
A tún ṣe sọ̀rọ̀ yẹn lọ́wọ́ báyìí, àbúrò wọn náà kàn dé ni.
Mo ṣe wọlé nìyẹn.
Wọ́n lọ ṣe dé báyìí, ó ní, "À, àwọn ọ̀rọ̀ yín náà la dẹ̀ ń sọ ń sìn yìí o, pé àwọn ọmọ yín làwọn fẹ́ kọrin Àjọ̀dún tẹ́ ẹ fẹ́ ṣe o."
Kọrin ìjọ àjọ̀dún yín o.
Wọ́n fẹ́ kọ́ ṣe wọn tí ò lè ṣe.
Àbí. Wọ́n ṣe bí wálé, wọ́n ní sọ ìyẹn nìkan lẹ́ẹ̀kọ́ ni àní à. Ẹ má worry, á kọ, á tún mọ jà wọn mí kan, á mọ jà wọn, á jẹun.
5 minutes ká ti ẹ̀kọ́ yẹn, tó bá, tá bá ti kọ̀ yẹn tán, á tún wá àwọn kọ̀ọ̀kan tá fi gbà lẹ́gbẹ̀ẹ́ ló bá dé.
Gbà.
Ló bá dọjọ́ tá à ń sọ yìí o, ló bá fún wa láyè tó tọ́, la bá dé mú mic dání.
Bá ń kọrin.
Bí eré bí àwàdà, la bá bẹ̀rẹ̀ orin. Àwọn tó láwọn fún wa ní ìṣẹ́jú 5, ìṣẹ́jú 5 lọ bí 30 minutes tó, bí 30 ìṣẹ́jú pé, à, ló bá di, ló bá yí bíríbírí.
lóhùn sì ń dùn. Wọn bá gba, Wọn bá gba microphone lọ́wọ́ wa bọ̀rọ̀ mọ́, a bá ń kọ lọ, à ń kọ lọ, ó dẹ̀ ń dùn létí wọn.
Àti ibẹ̀ báyìí.
Ṣẹ́yìn, nígbà tẹ́ ń kọ lọ, tẹ́ ń kọ lọ, ṣẹ́yìn tí mo rí kọ díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀ ni?
Ṣé ń dùn létí wọn? Àti mo rí kọ.
Mo rí kọ. Ìyá ìbejì yẹn sọ lórin, bàbá ìbejì yẹn sọ lórin. So bá a ṣe rí mi sí yẹn gan, kò sí ẹ̀yà wa.
Àti mo rí kọ. Nǹkan tá a kan notice jọ yẹn ni pé bá a ṣe ń bẹ̀rẹ̀ sí ní kọrin yẹn, ohùn yẹn ń dùn.
Ó ń dùn.
Èmi bẹ̀rẹ̀ sí ní, ẹnìkan bẹ̀rẹ̀ sí ní kọ part, ẹnìkan bẹ̀rẹ̀ sí ní, ó dẹ̀ bí ṣe ń dùn A dẹ̀ mọ orin kọ tẹ́lẹ̀.
Tẹ́ ẹ̀ dẹ̀ mọ orin kọ tẹ́lẹ̀.
Mọ orin kọ tẹ́lẹ̀.
Ohùn bá wọn ṣe yí inú wa ṣe ń kọrin nìyẹn.
Ká tó wí, ká tó wí, ká tó fọ̀ báyìí.
Pápá.
Ọ̀pọ̀lọpọ̀ invitation letter ló ti Ẹ wá kọrin Ẹ wá kọrin lọ́dọ̀ mi níbí báyìí o.
Ṣe ń dúró dè wá. Ẹ wá kọrin ní church báyìí. Bá ṣe bẹ̀rẹ̀ ni.
Ó ṣe yí, ó ṣe yí ló di odidi.
Ló di odidi mọ́ wa lọ́wọ́ ni.
Bá yí bíríbírí mọ́ yín lọ́wọ́.
bẹ̀rẹ̀ ni. So, ṣe bẹ̀rẹ̀ ni.
Ìjọ́ yẹn lẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ orin.
Iṣẹ́ ìránṣẹ́ orin.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìjọ́ yẹn lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ orin. Brother mi, Ọmọ́táíwò.
Yes.
Ṣé láti ọdún bí 15 tẹ́ ti wá wọnú iṣẹ́ ìránṣẹ́ orin, ṣé ìyá ìbejì ò kọ́kọ́ máa wò pé, "Ah, àwọn ọmọ yìí ṣe iṣẹ́ orin o, kò ní jẹ́ kí wọ́n máa kọjú sí ìwé wọn àbí nǹkan kan"?
Ẹ, wọ́n jẹ́ wàá rò bẹ́ẹ̀ o.
Wọ́n jọ lọ àtẹ̀yìn.
In fact, àwọn gan, wọ́n fún wa support tó fún wa àti bàbá, àti ìyá, kò sẹ́ni tí ò fún wa support lórí iṣẹ́ orin yìí.
Àti daddy àti mummy gbogbo, kò sẹ́ni tí ò support wa ní gbogbo wọn. Kò sí.
Kò sẹ́ni tí ò fún wa. In fact, gan gbà tí wé bàbá ìbejì gan gba time gbà yẹn gan, àwọn gan la, àwọn la sì tún lè pè ní first manager wa.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn gan fúnra wọn náà máa kó wa sínú mọ́tò ìpè yá, Táyé Kẹ́hìndé bọ́ nínú mọ́tò ìjà lọ. Tẹ́ bá ti ṣe dáadáa bí ilé ni ó yẹ gbà sọ́wọ́.
Gbà sọ́wọ́.
Tẹ́ bá ti wá kọrin dáadáa, màá tún fún yín sí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn gan fúnra wọn
A fún wa lẹ́bùn, ó yẹ gbà. Tẹ́ bá lè ṣe dáadáa bí ẹ tún gbà sí o. Orí wọn tún máa ń wú.
Tá bá lọ kọrin bòmí gbá mi gan.
Bẹ́ẹ̀ni.
Bàbá ìbejì ló sọ fún mi pé ó yá o, ẹ bá ń wá àga fáwọn ọmọ mi, wọ́n tún gbé wa sórí àga báyìí. Kẹ́ ẹ lè mọ̀ pé akéré
So wọ́n support wa gan.
Support yẹn Wọ́n fún wa support yẹn.
Support wa gan.
Ìgbà wo lẹ wá mú iṣẹ́ orin lọ́kùnkúndùn tẹ́ ẹ mú professionally?
Ṣé mọ̀, tá bá ní ká sọ, ẹ mọ̀ téèyàn bá as olórin to me o, pẹ̀lú belief tèmi. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn gan nígbà tá a ṣe first album wa tí ẹnìkan bá wa sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Ṣé mọ̀ tí as olórin mo rí pé téèyàn ò bá tí ì lè tọ́ka sí wípé iṣẹ́ àkọ́ṣe mi lélẹ̀. Like, nǹkan tó jẹ́ Record èèyàn tó jẹ́ pé nǹkan tí orin tí mò ń kọ yìí, tí mò ń fi ń kọ káàkiri yìí, nǹkan tó bí tí mo ṣe jáde, tí mo mú jáde Ọjọ́ yẹn náà ni mo rí pé ìgbà yẹn la release album wa kan, Ọwọ́ Olúwa.
Tó jẹ́ record, album. Tó bí lélẹ̀. Wọ́n ti mọ̀ ẹ́ sí olórin, bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Àpótá ìtú ẹ̀ pé láti kọ Ọwọ́ Ọlọ́run wà
lára mi o, agbára rẹ̀ ló ń gbé mi ró. Ọwọ́ Ọlọ́run wà lára mi o, ẹ̀mí òkùnkùn ẹ paradà.
Ọwọ́ Olúwa
tí ń fagi kẹ́dàríyá,
Ọwọ́ Olúwa tí ń bógun oṣó lulẹ̀, ó ń bẹ lára wa.
Ibẹ̀ náà a feature àwọn bàbá wa nínú orin.
Yes, àwọn Adégbòdù.
That was KWA Adégbòdù Twins, a feature wọn bẹ́ẹ̀.
Adégbòdù Twins.
Ibẹ̀ láti jọ kọ track kan bẹ́ẹ̀ tó sọ pé:
Ọ̀rọ̀ mi ò ní sú ọ, má jẹ́ kọ́rọ̀ mi sọ aráyé, ohun ènìyàn lóhùn Olúwa, tolúwa ṣáà ní tènìyàn. Tọ́lọ́run bá fẹ́ kọ sí ni, ènìyàn ló máa rán níṣẹ́, tí tènìyàn bá fẹ́ bàjẹ́ o, ènìyàn ni ó ṣokùnfà.
Bí tẹ̀yìn ó bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ènìyàn ni ó ṣokùnfà. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà nìyẹn.
So
ibẹ̀ láti ṣe album yẹn. Ibẹ̀ láti tún wá rí wa pé
Ọdún wo wà nìyẹn?
Ah, gba àwọn ìdánwò tẹ fún mi gbé fún wa tó ti ṣe díẹ̀.
Ẹ ronú ṣe náà. Ṣebí first album yín ni.
First album wa.
Ẹ gbọ́dọ̀ gbàgbé.
Two and
That would be 2011 tí bá ní.
11 or 12 ṣá, 2011 ló máa jẹ́.
2011. Ẹ yẹ ká gbà.
So
Ẹ yẹ ká gbà. Àwọn tó wà Lagos mọ̀
Ẹ jẹ́ mo ti bá yín gba 2011 wọlé. Track mélòó ló wà ní Ọwọ́ Olúwa?
Track mẹ́ta ló wà níbẹ̀. Bẹ́ẹ̀ni, track mẹ́ta ló wà níbẹ̀.
Ẹ dẹ̀ feature Adégbòdù Twins.
Àfíjà Adégbòdù níbi first track yẹn ni ẹ bá pè ní Ọ̀rọ̀ Mi Ò Ní Sú Ọ yẹn, ká kọ tán sí. Ibẹ̀ láti feature wọn bẹ̀. Torí àwọn náà ni wọ́n nájọ ṣàkójọpọ̀ lọ́ jẹ́ bí producer wa nígbà yẹn.
Ọ̀nà producer, bẹ́ẹ̀ni.
Nígbà yẹn. Báwo lẹ ṣe discover àwọn Adégbòdù Twins as early as that?
Àwọn Adégbòdù jẹ́ èèyàn dáadáa. Àwọn náà lè ti máa wò wá ní báyìí, wọ́n ti máa wò pé àwọn ọmọ mi ló ń sọ̀rọ̀.
Àwọn bàbá wa dáadáa ni wọ́n.
Àwọn bàbá wa dáadáa ni.
Dáadáa ni wọ́n.
Tá bá ní ká máa ka ìtàn ayé wa, á mẹ́nu bà ọ̀rọ̀ tiwọn náà.
Even ká tó bẹ̀rẹ̀ orin kíkọ gan, tá bá wá minister bí aládùúgbò wa nǹkan kan, á lọ Á ṣeré lọ bẹ̀.
á ṣeré lọ bẹ̀. Tá bá gbọ́ àwọn Adégbòdù.
Èyí àbúrò mi tiẹ̀ láì kó máa lọ káàkiri tiẹ̀, ó lọ, ó like ẹ̀, á lọ máa wọ.
Àbúrò orí yín.
Tó bá ti ń gbọ́ kí sound kan dún bí kan, á débẹ̀ o.
Wọ́n á débẹ̀ o.
Ó lè má jẹun.
Máa débẹ̀.
Á lọ síbẹ̀. So ibẹ̀ yẹn láti meet àwọn Adégbòdù ń gbà yẹn.
Gbà.
Àwọn gan lè má rántí. So àti máa kọrin gan, mi rántí.
Àti máa kọrin gan, àti máa wò pé, ah,
Àti máa kọrin. Àti máa kọrin. So bá ṣe pàdé wọn, wọ́n welcome wa pẹ̀lú ọ̀yàyà.
Kó yín mọ́ra.
Kó wa mọ́ra.
Kan tó báyìí.
So gbàtà wa bẹ̀rẹ̀ sí ní kọrin again náà, so ìbáṣepọ̀ wa ó ti wọnú ara wọn, ó ti dán mọ́rán. So A dúpẹ́ f'Ọlọ́run fún àárín yẹn.
Ṣáà dúpẹ́ f'Ọlọ́run.
So àtìgbà yẹn ni wọ́n ti ń kó yín mọ́ra tán.
Wọ́n ti gbé wa Even gbogbo àti ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n ti mentor.
Mentor yín.
Bẹ́ẹ̀ni.
Èèyàn dáadáa ni wọ́n.
Èèyàn dáadáa ni wọ́n.
Bẹ́ẹ̀ni,
Ah, àwọn bọ́dà mi, Èjìrẹ́ Adégbòdù, èèyàn dáadáa ni yín.
Èèyàn dáadáa ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n.
Èèyàn dáadáa ni yín.
Bàbá ni wọ́n.
À ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀, ṣe mọ̀ pé tí èmi ti ń fà yín, ó ti pẹ́.
Wọ́n ti ẹ̀ ṣe ń gbọ́ ẹ̀, wọ́n ṣe ń gbọ́ ẹ̀, bàbá mi wà.
Àwọn náà dé.
Torí arántí pa àwọn program kan gbà kan, wọ́n ní láti stay.
Ẹ ti fọwọ́ ẹ̀ sọ̀yà.
Ah, wọ́n á wá. Á wá àwọn bàbá wa wá.
Àwọn kan gbà yẹn, àwọn gan fúnra wọn gan.
Wọ́n dẹ̀ pè sórí program. Ẹni tó interview wa gan, inú wọn dùn gan pé ah, irọ́ o, pé ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ wọn lọ́wọ́, wọ́n dẹ̀ tún pè sórí program láì sọ nǹkan fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. So èèyàn dáadáa ni wọ́n. Táwa lè rúrú wọn tó nínú iṣẹ́ tá a jọ ń ṣe, táwa lè rúrú wọn tó pọ̀ gan, gbogbo ẹ̀ ó dáa.
Tó pọ̀.
So bó ṣe jẹ́ nìyẹn.
Bọ́ a sì wá ríru wọn tó pọ̀. Ẹ jẹ́ dókè lọ́nà tá a bá dé, ká wá sọ̀rọ̀ nípa èèyàn díẹ̀ ká tó tẹ̀síwájú. Orin wo lẹ fẹ́ ká lọ wò ó lé ká fi fẹsẹ̀ rájò lára orin tí yín ni tó ti wà nínú fídíò?
Ẹ jẹ́ lọ Gratitude. Ọkàn ìmoore la pè gratitude.
Ọkàn ìmoore.
Ẹ jẹ́ lọ gratitude.
A máa rí lórí YouTube.
Ó wà ní YouTube.
Ọlájírè Twins.
Yeah, bẹ́ẹ̀.
Ṣebí Ọlájírè Twins ní àkórí.
That's gratitude.
Ọlájírè Twins. Bá ti search gratitude, ó wà ńbẹ̀. Thank you.
Ó dá àwọn àlejò mi, èrè wíníwíní lójú orogún náà ni mo gbà lálejò lóore ní. Wọ́n ní wọlé alákìsà
sọdún nígbà àwa nìyẹn.
Wọ́n ní ọ̀kan ní bábí èjì ló wọlé tọ̀ mí wá.
Èjì ni o. Ẹ̀yin náà kú ojú lọ́nà méjì.
Mo ti gbọ́ torí tiyín ni.
Táwa tag ẹ̀ báyìí pé ìyá àbèjì.
Torí tiyín ni o.
Ẹ lágbára ẹ lẹ.
Ó ti dáa. Ẹ jẹ́ àjẹ́ òkè lọ́wọ́ ní ká lọ wo gratitude. Ká fi fi ẹsẹ̀ rajó. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò olóore ní nítorí pé èmi gan mò ń gbádùn àwọn àlejò mi. Mo mọ̀ pé ìṣe wà nílé náà ẹ̀ ń kó wọn jẹ rush rush.
Àwa náà gbádùn wọn.
Noodles lọ wọn mọ́.
Àjọ ń gbádùn ara wa.
Ẹ ǹlẹ́, ẹ kú kalẹ̀ lórí ètò. Ṣẹ́yìn náà ń gbádùn ara yín?
Ah.
Mo ṣe yín lálejò náà.
Ah, à ń gbádùn ara wa.
Ẹ tẹ̀ ta sí mi.
Ó kọ́ jẹ́ pé kámẹ́rà ò gbé gbà tá à ń sip àwọn nǹkan
Wọ́n gbé, wọ́n sì lè gbé náà báyìí. Ó dáa, á sọ̀rọ̀ lọ kó tó di pa lọ sílé agbára lẹ́ẹ̀kan ká tó lọ wo orin tiyín gratitude. Ẹ sì máa sọ Inspiration tó wà behind orin tá a lọ wò yẹn fún mi. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ kan pé àwọn àgbààgbà olórin nílẹ̀ tá wà yìí, wọn ò ṣe tó bó ṣe yẹ ká máa ṣe, kó máa ṣe. Kí lẹ̀yin rò pé ó ń fà á?
Ṣe rí, mi ò ní fẹ́ ká lọ́nú ẹ̀ lọ jù, but ẹ jẹ́ kí n ra eré níbi
Lọ títí.
Ara yín,
lórí bẹ́ẹ̀ yẹn. Kó tó wà níbẹ̀ ni wípé ṣé mọ̀ ojú ọ̀run dáhùn wò yìí,
ó tó ẹyẹ fò.
Láì fapá kára. Ayé ìgbà yẹn lọ́run la máa rí níbi ẹni pé, ah, ó ń ṣe bí mi, ó ń copy mi, má yẹ kó jù mí lọ, má yẹ kó ṣe kíni kan. Báyìí tá a wà yìí, bẹ́ẹ̀ ni mo sọ lẹ́ẹ̀kan pé ojú ọ̀run yẹn tẹ́ yẹ fún láì fapá kanra. Grace tí kálukú gbé dání, ó ṣọ̀tọ̀.
Orí ọ̀fẹ́ tí kálukú ní
Ó ṣọ̀tọ̀tọ̀.
Èèyàn dẹ̀ gbọ́dọ̀ sọ pé ẹgbẹ́ mi so, èmi náà
ọ̀tọ̀ọ̀tọ̀.
Èmi náà fẹ́ so.
Èmi ó so ara o.
Ó bá fi ṣu ara, ò ní mọ̀.
So bó ṣe wà nìyẹn. Èèyàn gbọ́dọ̀ copy. I just mo believe bí àwọn oníròyìnbó kan tó sọ wípé God's time is the best. Kíyàn dúró dé àkókò Ọlọ́run. Kí bá dúró dé àsìkò Ọlọ́run báyìí, kó tá tó wí ká tó fọ̀, ló débi téèyàn ń lọ.
Tó tún wá dàbí rẹ̀ ni pé ṣe rí àwọn tó dàbí upcoming tán ń wo àwọn tó wà tó ti wà lókè yẹn, tán wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ẹ rí pé ṣe rí tí irú àwọn tá a dákọ̀ yín sí yìí, àwọn Èjìrẹ́ Adégbòdù, tí wọ́n bá ti ṣe nǹkan dáadáa fáwa rí tàbí tán ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, a ní máa sọ̀rọ̀ wọn báyìí.
Àwòkọ́ṣe, Fẹ́yìn.
Ṣe rí àwọn tó dàbí upcoming yẹn, wọ́n ń wá ẹlòmíì tán wò bí àwọn àwọn aṣáájú.
Pé kó tiẹ̀ fáwọn ní support.
Ṣe rí tí tán bá ẹlòmíì wá kẹ́ pé kí ẹlòmíì fún ẹlòmíì kán fún àwọn ní welcome hands, kan sọ pé, ah, wọ́n sọ pé ọmọ tí tó bá ṣípá báyìí, ìyá ẹ̀ máa gbé. Ẹlòmíì ti ṣípá tí ò rẹ́ nìyàn kan gbé òun ní tó wà ń bẹ́ẹ̀ nìyẹn.
Kò rí ìyá gbé òun.
Tí ò rí ìyá gbé òun.
Kò rí bàbá gbé òun.
Tí ò rí bàbá gbé òun. So nǹkan táwọn wò pé àṣẹ àwọn tó wà tó tún àwọn aṣáájú yẹn
Ìwọ̀nba kọ́kọ́ lè gbé báyìí lásán ni o.
Ah, bó ṣe wà nìyẹn o.
Tó wà ń bẹ́ẹ̀ nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ bàbá ló kàn dé ṣe gbogbo ẹ̀rọ àlọ́ fi àṣẹ tèmi náà rí èèyàn gbé mi.
So Encouragement ẹni ẹlẹ́lòmíì fẹ́.
Ó má jẹ́ pé gbé yàn gan-an bọ̀ kó ọ̀rọ̀ ẹnu ẹ lásán gan.
Encouragement lẹ́lòmíì fẹ́ láti jẹ́ kí ó kàn move forward.
Ó ti help ẹni yẹn.
So
Ẹ lè mọ bó ṣe, ẹ lè mọ bí tó wọ̀ lára ẹni yẹn pé ah, ẹ mọ bí tó
so
Ẹ̀ẹ́dí tèmi fi béèrè béèrè yẹn náà lẹ ṣẹ̀ṣẹ̀ wá ń dáhùn wípé ẹ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń sọ nísìnyí, nítorí ọ̀rọ̀ àwọn bá mi Èjìrẹ́ Adégbòdù la sọ débẹ̀ wípé bí àwọn ṣe lawọ́ tí
Tó mú wa débẹ̀, bẹ́ẹ̀.
Àwọn làwọ́.
wọ́n ń gbé àwọn ọmọ kéékèèké, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà olórin wọn kì í ṣe bẹ́ẹ̀.
Tó ń gbé lọ
Òun la sọ débẹ̀ pé Ọlọ́run á túbọ̀ máa fi sí àwọn àgbààgbà olórin wa lọ́kàn láti lè máa gbìyànjú.
Àmín, Àmín.
Lóòótọ́ a mọ̀ pé ó ṣeé ṣe kí àwọn kéékèèké yẹn kí wọ́n ti ṣe nǹkan tí ò dáa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nítorí wọ́n ní tí èèyàn bá béèrè kankan lọ́wọ́ kinní kan, èèyàn náà á lè sọ pé okay, ojú ti rí tó. Ṣùgbọ́n a ní tá a bá tún wá dijú náà kí ẹni burúkú kọjá, tẹ́ni ire náà á fi tún kọjá lọ, àní mọ̀.
Bó ṣe wà nìyẹn, bó ṣe
Ó dáa. Ẹ̀yin Èjìrẹ́, ní bí ọdún bíi 15 sẹ́yìn tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, kí ni àwọn nǹkan tẹ́ ti dojú kọ?
Ìdojúkọ pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká mẹ́nu bà bí
Díẹ̀ díẹ̀ náà ni.
Number one, nǹkan tó wà níbẹ̀ ni pé yá ara àwọn nǹkan tá tó lè pè níbi ìdojúkọ ni wípé number one, ẹ mọ̀, yẹ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bí ara ìdojúkọ wa kan lélẹ̀. Ìgbà tí a lose first manager wa, ìyẹn bàbá tó bí wa lọ́mọ. So wá ti rí bí ẹni pé Bóyá bí ẹni pé ṣáà ṣe lè tẹ̀síwájú mọ́ ṣá.
Bàbá Ìbejì.
Ó fẹ́ wà lára nǹkan tó kọ́kọ́ wé wa down.
Ó fẹ́ fi wá díẹ̀.
Ó kọ́ wé wa down pé Ẹni tí ó sọ fún wa pé ó yá, Táyé Kẹ́hìndé o, ẹ bọ́ sínú mọ́tò, ẹ jẹ́ ká lọ.
Ó fi ẹ̀ fi wá.
Like the encouragement tó máa ń fún wa nígbà yẹn pé ó yá, èjì rẹ, ẹ jẹ́ ká lọ. So ó fi wá díẹ̀.
Ó fi wá díẹ̀.
Ó bá wa gan. Ẹ sọ pé ó bá wa gan. So ìyẹn bẹ́ẹ̀.
Àtúwọ́n aròbó ti tán síbẹ̀.
Síbẹ̀. Ìgbà tó tún wá yá, tí àbèjì náà tún wá, tó náà tún wá wò pé, "Ah, ìwọ náà wà tún mọ̀ bọ̀ wá, mọ̀ wá bá ọkọ rẹ lọ." So gbogbo àwọn kinní yìí ó wà lára nǹkan tó kọ́kọ́ tó fi wá gan. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn. Ó fi wá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó jẹ́ olùgbèjà fún ọmọ òrukàn, ó ń tọ́jú wa, ó dẹ̀ ń dúró tì wá bí akọni.
Though kì í ṣe pé a ti strong bẹ́ẹ̀ yẹn náà, pé ọkàn wa ti so, but a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà.
Bá a ṣe àti ìjà lẹ́nu ọyàn.
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Àti ìjà ní so ó máa rí
Ẹ ti jà lẹ́nu
Àti ìjà lẹ́nu ọyàn.
So ó máa rí bákan díẹ̀ pé ah, ó tó bọ̀, ó gba kí Ọlọ́run kó take perfect control tán.
Kó support èèyàn dáadáa.
Tí ìyá ìbejì ti ṣaláìsí, ó ti tó bí ọdún mélòó?
Yóò pọ̀ ọdún 2 báyìí.
Ọdún 2.
Yóò pọ̀ ọdún 2 báyìí.
Ẹ kú ara fẹ́ra kù.
Ẹ ṣé gan.
Ọlọ́run á jẹ́ kó dún jìnnà síra wọn.
Lórúkọ Jésù.
Ọlọ́run á dúró tì ẹ̀yin.
Àmín.
Ìdojúkọ nídìí iṣẹ́ orin ńkọ́?
Nípa ti iṣẹ́ orin, a lè sọ wípé ọ̀rọ̀ oní marketing stuff náà wà níbẹ̀. Torí ẹ mọ̀, kò sí ibi kéèyàn sọ pé okay o, mo release album, kò wá rìn.
Release album mi rẹ́ níta, kò rìn.
Aside wípé a tún ti gbọ́n ọgbọ́n pé ká máa ṣe ní internet stuff, online kìíní yẹn.
Online.
Ìyẹn ló tún jẹ́ kó tún help wa díẹ̀.
But pé kéèyàn máa rí àwọn hard copy yẹn rà, marketing yẹn ò really ṣe dáadáa. Kò dẹ̀, mi ò lè sọ pé irú nǹkan báyẹn, àfi tó bá jẹ́ pé ẹni tó bá strong, kò ní sí encouragement bẹ́ẹ̀ dáadáa. Wípé ah, iṣẹ́ mi, ó yẹ kó ti gbọ́n bí báyìí, ó yẹ kó ti gbọ́n. Ẹlòmíì ó pè wá nígbà mí pé ah, Ọlájíire, ìgbà wo ni ẹ máa kóṣẹ́ dé bí báyìí o? Ìgbà wo ni ẹ máa ṣe kíni kan? A máa wò pé báwo ló ṣe fẹ́ rìn.
Ló ṣe fẹ́ dé bẹ́ẹ̀.
Táwo sì lè dé bẹ̀ fúnra wa.
So, nǹkan tó wà níbẹ̀
tó wà níbẹ̀ ni. Tó tún fẹ́ dàbí rẹ̀ náà ni owó. Ara rẹ̀ náà so owó, ó wí o.
Owó náà ni.
Lẹ́yìn owó iná, owó iná tún ni.
So àwọn nǹkan wà tí yẹ kí èèyàn ti dé, tẹ́ pé yóò rí owó fi tira yàn síbẹ̀. Ṣé you understand? Bíbélì náà sọ, Bíbélì ní owó ní kẹ̀kẹ́ ìhìnrere.
Ó ní, ó ní.
So ara àwọn tó jẹ́ ìdojúkọ fún wa náà nìyẹn.
Ọlọ́run á máa pèsè.
Àmín, àmín.
Ọlọ́run náà ló máa ń tọ́jú ọmọ òrukàn. A máa tọ́jú yín lọ.
Àmín o.
A tọ́jú àwa náà.
Àmín o.
Tá tí kì í ṣe ọmọ òrukàn.
Lọ́nà.
Mo gbọ́ sí yín lẹ́nu.
Ẹ ṣé
Ee.
Ẹ kẹ́ táwọn a kàn máa address yín pé ìyá ìbejì.
Ìyá ìbejì.
Ìyá ìbejì, ọkùnrin méjì mo sì fẹ́.
Lágbára Ọlọ́run.
Ó kéré lórí Ọlọ́run.
Ó kéré, ó kéré. Ta ló máa ń compose orin nínú ẹ̀yin méjèèjì? Ó lè jẹ́ ẹ̀yin méjèèjì náà, ṣùgbọ́n ta ló máa ń sábà tètè gba ìmísí orin?
Àwa méjèèjì náà.
Àwa méjèèjì náà.
Àwa méjèèjì náà.
Ẹni pé ẹ sọ pé
Àwa méjèèjì náà, ẹ kọ rí ọ̀fẹ́ Ọlọ́run.
Méjèèjì náà ni.
Bẹ́ẹ̀.
Ó yá, ta
Kò sẹ́ni tí ò lè gbà mí sí orin láwọn méjèèjì.
Kò sẹ́ni tí ò lè gbà mí sí orin.
A kọ̀ pé àwa ni bóyá jẹ́ akọ báyìí, jẹ́ akọ báyìí.
Ó kàn jẹ́ pé tẹ́nìkan bá ti ń gbẹ lọ, ẹnìkejì lè má sí ń bẹ̀. So tẹ́nì bá ti gbà tán, bá ti record ẹ lẹ̀, àwa jọ pera wa pé tí mo
Àwa jọ fine tune ẹ̀.
Àwa jọ sọ́dọ̀ dídì. So bó ṣe jẹ́
Ìyẹn náà ń pè ní two is better than one. Ẹ̀rí gbà tí gbà tẹ́ tí ń kọrin lórí ètò yìí ṣe ni orí mi ṣàn ń jọ ẹ̀ báyìí.
Ṣé ẹ pé Ẹ pé Ọlọ́run tá à ń sìn yìí, Ọlọ́run mọ tó ń ṣe.
Torí ẹ pé méjì.
Ṣé Ọlọ́run tó dá ìbejì, ó mọ̀ pé Táíwò kò lè ṣe without Kẹ́hìndé.
Bó ṣe wà nìyẹn.
Kẹ́hìndé ò lè ṣe without Kẹ́hìndé. So wọn kẹ́ they are two separate person, wọn perfect tán. So àbọ̀ lèmi, àbọ̀ lélẹ̀, àbọ̀ lélẹ̀.
Ah, perfect
So Ọlọ́run wá ṣe kí ni?
Àwa dá wálé yọ kọ̀ọ̀kan.
Ọlọ́run wá sọ wá dodidi. So bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà, àwo kejì ńkọ́?
Àwo kejì la pè ní Divine
Divine Upliftment.
Divine Upliftment. Ṣé wàá rántí ọdún èèyàn?
A rántí.
Ọdún yẹn, that's 20, kí ni yẹn náà?
20, no.
Ń fún yín lẹ́gbàá lẹ́rẹ́.
2014.
Ṣé 14 ṣá?
14.
14, ṣé 14 ni?
14.
Aṣá rántí.
Ẹ kárí láì. Ẹ sì mọ̀ jẹ̀gbà. Ṣé àwo ti pọ̀ tó tó bẹ́ẹ̀
Ẹ pọ̀ tó.
Ṣé mo ṣe ní pé ẹ mọ̀.
Oríṣiríṣi orin ni.
A ti igi méjì bọ̀ ná. So aside pé àwo ṣíṣe la ṣe ń join àwọn single, single. Gratitude la gbọ́ tán sìn yìí, ara àwọn single wa nìyẹn.
Lẹ́yìn àwo Divine Upliftment, ṣé tún ṣàwo mi?
A ti ṣàwo mi báyìí.
Ẹ ti ṣàwo.
Àwọn singles la ṣe.
Singles ló pọ̀ lọ rẹ̀rẹ̀.
Ó pọ̀ rẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀.
Bíi mélòó?
Àti tá bá ní ká máa kà
Ẹ máa kà wọ́n.
A ti ní A ti ní àbí six.
Tẹ́ bá lè rántí. Gratitude.
Gratitude. A ní Ẹni Bá Létí.
Ẹni Bá Létí.
Hosanna wà ńbẹ̀.
A ní Abẹ̀ọ́.
Abẹ̀ọ́ wà ńbẹ̀.
A ní tá a ṣe fún mọ́mì wa náà wà ńbẹ̀.
Hosanna wà ńbẹ̀ àti bẹ́ẹ̀
Ó yẹ jẹ́ ń gbọ́ ìtẹ̀sẹ̀ fún mọ̀mọ́ yín.
Ok, ok. A ò mọ̀ pé ó máa yá, ó ní.
Ok.
Ok.
A ò mọ̀ pé ó máa
yá. A ò mọ̀ pé ẹ ò ní pẹ́ fún wa. A ò ṣe kí la fẹ́ ṣe. A ṣe kí la fẹ́ ṣe. Àfi ká gbà fọ́lọ́run. Kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe. Àfi ká gbà fọ́lọ́run. Yeah.
Ẹni Bá Létí ńkọ́?
Ẹni bá létí kó gbọ́ ohun tẹ́mi ń sọ. Fún tèmi tirẹ̀ o, Jésù fẹ́rẹ̀ dé. Ìgbà tó bá dé, níbo ló máa bá ẹ? Ẹ ronú pìwàdà, ọ̀gá ògo ń bọ̀ wá o. Ìwọ kò gbóná kó tutù, tètè lọ túnra rẹ ṣe. Tó bá fẹ́ gbóná ni àbí o fẹ́ di tutù, tètè lọ di kan torí kò sáwíjàre o nílé bàbá mi lọ́run. Ọ̀rọ̀ rẹ̀ ló fi yé wa wípé nínú ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 7, ẹni bá ṣẹ́gun lèmi á fi fún jẹ nínú èso igi ìyè Tó ń bẹ níyà ní paradíṣe Ọlọ́run. Ẹni bá létí wọ́n tẹ̀mí ń sọ fún tèmi tí ẹ o. Ọlọ́bẹ̀.
Ó ga, ẹ try, ẹ try, ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Ẹ ṣeun láì.
Ẹni bá létí kó gbọ́ tí ẹ̀mí sọ.
sọ.
La fi pe àwọn èèyàn wá sílé pé
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan Àwọn kan tó ti sákòlò àpè wálé.
nájà nájà.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ sì tí mọ̀ pé
Bàtà máa gbà yẹn gan time bàtà lùsì àbèjì.
Bàtà lùsì àbèjì ní Ọlọ́run kọ sí wa.
Ó fẹ́ lè jẹ́ àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ náà lọ́lọ́run fi ń kìlọ̀ ìwà fún wa pé ẹni nígbà ìyá ìbejì lọ́sìn kò dágbére, Kò sì sẹ́ni tó mọ̀ pé ó
Kò dágbére.
Ẹ̀rù tí ẹ̀ bà wá pọ̀ pé, Ah, ẹ̀rù bà wá o, because mo believe pé èèyàn bá sọ fún wa lọ́yọ̀ bí abẹ́ ọdún 10 lé ní
máa yá bẹ́ẹ̀.
Kí ìyá ìbejì á lọ, á ní irọ́ ni, because believe wa ni pé ìgbà tí àti lose bàbá ìbejì, ẹ̀mí ìyá ìbejì ó gùn tiwọn, àwọn pé ìyá ìbejì ó gùn bọ̀.
Lílò ti wá ṣe ń tọ́
Ṣé ẹ̀yin méjèèjì nìkan náà ni wọ́n bí ni, àbí wọ́n ti bí àwọn ọmọ míì?
Àwa ni last born.
Àwa ni last born.
Last.
But kó tó ní ìsìn kan tó yẹ pé àwa, torí pé àwa ń kọrin ló fi jẹ́ pé ojú wà lára tiwa ju tàwọn àwọn ẹ̀gbọ́n wa lọ.
Irú ọmọ tẹ́ ẹ jẹ́ ni, irú ọmọ tó máa ń pààrọ̀ orúkọ ìyá ni.
Òótọ́ ni, òótọ́ lẹ sọ, òótọ́ ni.
Irú ọmọ tẹ́ ẹ jẹ́ ni, ìbá jẹ́ yìí ni last born, ìbá jẹ́ yìí ni bọ́ọ̀nù àárín.
Wọ́n yí orúkọ bàbá àti ìyá padà ní bàbá àbèjì, ìyá àbèjì ní, so bó ṣe jẹ́ nìyẹn.
Gbogbo kódà ẹ bá bí ìbejì tán ní ìsìn, ìyá ìbejì láwọn pè é lórí ètò.
Ìyá ìbejì lẹ́tì máa pè ní.
Lórí ètò báyìí tí wọ́n ti edit ẹ̀ báyìí, orúkọ ìyá àbèjì yóò kàn wà ní, yóò máa lọ sálẹ̀ báyìí ni.
Mo ti bá yín kọ́lẹ̀.
Ìyá ìbejì, bí ó ṣe máa rí nìyẹn.
Ṣe bí màá dẹ̀ fìwé ránṣẹ́ sí yín wípé ẹ ti sọ bẹ́ẹ̀ o.
Àsọtẹ́lẹ̀ là ń sọ yẹn, ó máa rí bẹ́ẹ̀. Ah, ó tiẹ̀ ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Ọlọ́run ni. Ẹ kú ìjókòó lórí ètò lẹ́ni.
Yes, ma, àwa ni.
Ẹ jẹ́ ká wá ṣe lè lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ó wá ní nǹkan tí Ọlájèrè Twins tẹ́ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí? Nídìí iṣẹ́ orin.
Iṣẹ́ orin.
Bóyá tó ń gbóná fẹlifẹli o àbí nǹkan kan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, níwọ̀n album wa ń bọ̀ lọ́nà.
Ní album wa ń bọ̀ lọ́nà.
Ń bọ̀ lọ́nà tá a ti ń ṣe lọ́wọ́.
Láìpẹ́.
So tó dẹ̀ máa bless souls gan.
Máa bless souls.
Agbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Ibẹ̀ yẹn ni màá ti béèrè question mi. Kí ni ẹ ṣe máa ń gba inspiration? Àwọn wo inspiration ti máa ń wá?
Kò sí bí inspiration ṣe wá sọ́dọ̀ tiwa.
Bẹ́ẹ̀ni.
In fact, a lè máa kọjá lẹ́gbẹ̀ẹ́ títì ní ìsìn pé ok o, kán gbé kan wá pé ó yá o, ìmí ìtún lélẹ̀ yìí o.
A máa sáré
Ó jẹ́ pé nǹkan tó máa ń ṣẹlẹ̀ at that moment ní environment tá a bá wà yẹn la fi máa sọ pé kí ká ṣiṣẹ́ lórí ilé. Ó jẹ́ pé tá a bá ń sùn lọ́wọ́ ni.
A rántí nígbà tá a gba inspiration orin Ẹni Bá Létí yẹn. A wà ní restroom. Èmi wà ní restroom time yẹn ni. Mo ní yẹn ṣe wá bí a ṣe chorus ẹ̀ lọ́kọ̀ wá ń gbà yẹn.
Lọ́kọ̀ wá sí.
Ó wá, mo dẹ̀ record ẹ̀ lẹ̀. Ìgbà tí mo dẹ̀ ṣe tán, mo sáré pé kejì mi pé mo receive orin, I dey build ẹ̀. So kò sígbà tá So kò sígbà tá
Wọ́n ti gbé dé o. Àwọn ẹ̀mí tún ti gbé dé o.
Ẹ̀mí Ọlọ́run ni o.
Ẹ̀mí ẹ̀gbọ́n, ẹni tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀mí tó wọ́n máa bá rìn, ẹ̀mí Ọlọ́run náà.
Ara àwọn nínú àwọn track development tá a ṣe lè yẹn, àwọn orin ìyá ìbejì kọ̀ọ̀kan gan wà ńbẹ̀.
Tó jẹ́ pé ìyá ìbejì lọ́lọ́run fún.
Tí ìyá ìbejì tó jẹ́ pé àwọn ni Ọlọ́run fún.
Ìjì.
Ah, lọ́jọ́ pé àwọn
Ó sì ní kan nínú orin ìyá ìbejì gan tán kọ́lẹ̀ fún agbá tó kọ́lọ̀ tó abẹ́ ṣe lórí.
Wọ́n dẹ̀ ń kọrin.
Ìyá ìbejì no, ìyá ìbejì padà wọ́n wà lára àwọn Choir in church.
Choir. Wọ́n choir.
Wọ́n wà lára àwọn church choir.
Bọ̀kan lọ máa kọrin níta bí ẹnu àwọn ìṣeré nǹkan bẹ́ẹ̀
Kọrin.
Tí wà yìí òun ṣe bẹ́ẹ̀.
Kí lẹ ṣe máa ń kópa pẹ̀lú àwọn ọmọ band?
Tí mo ṣe ń wo yìí gan, àwọn tó jẹ́ àwọn band wa kọ̀ọ̀kan ṣì máa wà lórí, wọ́n máa máa wò wá lọ́wọ́ báyìí.
Ìyẹn dáadáa gbogbo wọn.
Wọ́n mọ̀ pé àwọn táwọn bá ṣiṣẹ́ pọ̀ yìí, no.
A jẹ́ olóòótọ́ sí wọn.
A dẹ̀ tún jọ support ara wa náà ni. Because èmi believe pé a jọ ń support ara wa ni. A jọ ń support ara wa ni. Torí tí ò bá sí àwa, kò sáwọn.
Bẹ́ẹ̀ Kò sí nígbà tí èèyàn ò ní lè dá ṣe.
Tí ò bá dẹ̀ sáwọn náà, kò sáwa. Lè dá ṣe o.
So bó ṣe jẹ́ nìyẹn.
Lè dá ṣe. Torí tá bá ní ká máa kọ́, ẹ mọ̀ ìyàtọ̀ máa wà bí bá ṣe ń kọ́ yìí àti kí wọ́n kàn lù sí.
Bẹ́ẹ̀ ni.
Ìyàtọ̀ máa wà ńbẹ̀.
Kó kún, kí gbogbo ẹ̀ kún, kó ṣù.
Kí gbogbo ẹ̀ kán ta jìtá, kán tẹ keyboard, kán, ìyàtọ̀ máa wà ńbẹ̀. So tí ò bá dẹ̀ sí pé àwọn wà ńbẹ̀ fún wa, lẹ́yìn Ọlọ́run, tí ò bá sí pé àwọn náà tó wà ńbẹ̀ fún wa. Bí èmi àti kejì máa ká máa kọ́ báyìí, ẹnu lásán náà la fi.
Béèyàn invite wa gan, béèyàn invite olórin tó bá ní
Èkejì ó mọ̀ tẹ jìtá, ẹ̀yin ó mọ̀ lù.
Kò wá lè easy bẹ́ẹ̀.
Béèyàn bá fẹ́ invite olórin tó bá ní ẹ̀yin nìkan ní kẹ́ ẹ dá wa o, wọn ìyàtọ̀ máa ń wà ńbẹ̀ kí olórin kó dá lọ ju kẹ́yìn kó. Ta tó fi ń rọ àwọn èèyàn tó tún ń pè wá, ẹ jà máa kọ́ máa kó àwọn guys wọn wá ló dáa. So tó dáa nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó dáa nìyẹn.
Kí ni eléyìí tí mo wá fẹ́ béèrè yìí? Ṣé nídìí iṣẹ́ orin ẹ̀mí, ẹ̀yin wò pé Tí gbogbo ìgbà a gbọdọ̀ sá máa ṣe tí oní spirit kòkó, oní Bíbélì, oní igbá, oláwo gẹ́gẹ́ bí olórin ẹ̀mí. Ṣé kò yẹ kó pè yín ní àwọn àpèjẹ mí kí ẹ lè jẹ́?
Àti ẹ̀ ń ṣe yẹn, à ń ṣe yẹn dáadáa.
A ṣe dáadáa.
Dáadáa tí ẹ.
Dáadáa.
Torí ìgbà míì bá wà mí wọ́n tẹ́lẹ̀ mi bá pàdé wa níbi àwọn pàdé wa ní èdè òde eré pé bóyá play níbi àbí wedding o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Burial ni, òkú ẹ̀gbá ni o, Birthday ni.
Ẹlòmíì á wò pé ṣé àwọn onídẹ̀ẹ́sì lè kọrin church ṣá?
Gospel ẹ̀.
Torí yàtọ̀ máa wà níbẹ̀.
Yàtọ̀ máa wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀, abínibí ó yàtọ̀ sí ability.
Ó yàtọ̀ sí ability.
So tí wọ́n bá rí wa táwọn mic dání bá ṣe la jókòó níwọ̀n bàtà jókòó yìí, ah, ẹ jẹ́ n fi ilẹ̀ báyìí. So tí a bá ní ká lọ sí party, ti party ọ̀tọ̀, ti church
Ọ̀tọ̀. À ń pè yẹn secular music. Pé ká lọ kọrin lóde àríyá.
Kẹ́ẹ̀kọ́ ní ìgbéyàwó, kẹ́ẹ̀kọ́ ní lóko àgbà.
ìgbéyàwó, À ń ṣe dáadáa, dáadáa.
Kódà àwọn òde tá a ti fẹ́ play gan báyìí gan nísìnyí gan, gbogbo kó máa jà pọ̀ mọ́ra wọn gan báyìí ní báyìí nísìnyí pé, Ẹ jọ̀ọ́, date ti fix.
À ń ṣe dáadáa. Ìyẹn ò dẹ̀ ní ká lọ, ká tún invite wa ní church programs. Ká dẹ̀ má tún ṣe tìyẹn.
Kẹ́ tún máa ṣe.
So kí n dira wọn lọ́wọ́.
Ẹ jẹ́ sáré béèrè lè torí àsìkò wa ti sáré. Ká lè máa fi yẹn náà dágbére lórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń dún, ẹ̀ ń kọrin bí, ẹ̀ ń dún bí bọ́dà mi olórin kan. Ṣé ẹ nífẹ̀ẹ́ láti máa gbọ́ orin wọn ni àbí bí Ọlọ́run kàn ṣe ṣe ohun tí yín nìyẹn?
Okay.
Kí n dákọ bọ́dà Atóríṣe.
Ẹ dárúkọ ẹ. Ah,
Bàtẹ́ sọ pé ọ̀tọ̀ Atóríṣe, àwọn yóò bá tún sọ, àwọn yóò nípa àwọn kọrin bí àwọn
kódà, bí àwọn Adégbòdù.
Adégbòdù, Gbogbo orin wọn náà
Táwọn ẹlòmíì tún sọ nìyẹn.
Ṣé ẹ mọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé, nǹkan tó wà bẹ́ẹ̀ ni wípé ẹja kí n dá ìbéèrè yín bí ilé.
máa ń jọra wọn.
Aláwọn mentor tó pọ̀ gan.
Bẹ́ẹ̀ni.
Ṣé láwọn tó bá ti ń ṣe dáadáa nílànà orin yìí, àwọn mentor wa ni.
Mentor wa ni.
Nítòbìnrin o, nítọkùnrin o, tó bá ṣà ti ń ṣe dáadáa.
Nítọkùnrin. Mentor yín ni
So tẹ bá náà ń kọrin bí eléyìí, à ń kọ́.
Bọ̀ níwájú Ọlọ́run àti èèyàn, àwọn ò rò bóyá à ń kọrin, à ń dún bí èèyàn, à kàn ń lanu wa ni.
Ẹ̀ ń dún bí èèyàn. Bó ṣe gbé wá ni. Nítorí ìdí tí mo sọ bẹ́ẹ̀, tẹ bá rí irú bọ́dà mi Atóríṣe tó bá máa bẹ̀rẹ̀ orin, á bẹ̀rẹ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ orin yín.
Okay, pẹ̀lú oríkì yẹn, àbá wa dáadáa làwọn náà. So àwọn yẹn dáadáa, so àwọn yẹn dáadáa làwọn náà.
Ọjọ́ ìbí wọn tá a ṣe sọ kọjá yìí gan.
Àwọn náà wọ́n tún ṣe fídíò fún wa gan.
Kéèyàn tó lè wò sọ̀sọ̀sọ̀sọ̀ pé kóun mú fóònù dání, kó dẹ̀ ṣe fídíò fún yàn pé ẹ jẹ́ kí fi káwọn ọmọ
Kí àwọn ọmọ yìí, àwọn ọmọ sí Nàìjíríà ń gbà yẹn tó ṣe fídíò fún wọn, dẹ̀ send ẹ̀.
Wọ́n tún sí ní
Dẹ̀ send ẹ̀ sí wa.
Ṣé bí wọ́n ṣe ń ṣe fídíò náà ni wọ́n ń ṣe yìí?
Ah.
Tó ní gbàgán.
Ìyẹn gbàgán gbàgán. Ah.
Torí ọmọ òrukàn ó dáa kéèyàn máa ṣe gbàgán, gbàgán.
Ẹ máa gbàgán sí ni wọ́n ní o. Ẹ máa ṣe gbàgán gbàgán sáwọn ọmọ òrukàn ní o.
Kí àwọn èjì rẹ̀ kàn ṣàdédé jí báyìí, kọ́ dẹ̀ gbọ́ gbàgán gbàgán.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí wọ́n lè rẹ́rìn báyìí, yéè!
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ dákun.
Ìgbà tẹ béèrè pé àwọn ara àwọn ìpèníjà tá à ń kojú, tí mo dá, kémi sáré dákọ̀ owó. Ah, owó yẹn ṣe pàtàkì. Ilé ìwé ta, ilé ìwé.
Ẹ ti mọ̀ pé bàbá mẹ́tò ni arákùnrin yìí.
Ẹ jẹ́ bá ní a sọ̀rọ̀ pé ọ̀rọ̀ owó yẹn, ṣé ẹ rí bó ṣe wà yìí? Àbúrò mi bó ṣe wà yìí. Tó bá ní nǹkan, tó bá nílò nǹkan ní, ẹ jẹ́ n sọ̀rọ̀ Àbúrò mi.
Bọ̀dá aláàbúrò.
Tó bá nílò nǹkan ní department, èmi ni ó pè.
Bọ̀dá mẹ́tò ni.
Wọ́n ní kí n mú nǹkan báyìí wá o. Ṣé mi mo bí ọ ni?
Ṣé ìwọ mo bí ẹ ni?
Òun náà lè pè mí.
Ọlọ́run dẹ̀ ṣe, Ọlọ́run ó ṣe ìyanu rẹ̀, á rò owó yẹn jáde. So ọmọ òrukàn, òun à ń face nǹkan a lot of things gan. So a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó bá wa gbé.
Torí ẹ̀ náà mo ti ń bá yín rán àwọn
Ẹ má bá wa rán wọn létí, gbọ̀ngàn gbọ̀ngàn ó ṣe pàtàkì.
Gbàgán, bó bá ṣe ń pè yín lórí fídíò, kọ́ wọn rántí ṣe gbàgán, gbàgán.
Bẹ́ẹ̀ ni o. Ah, bó ṣe jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣeun. Fún àbọ̀ ìṣẹ́jú tó kù, ẹ bá mi gba àwọn olórin ẹ̀mí bíi tiyín báyìí ní àmọ̀ràn kékeré. Àbọ̀ ìṣẹ́jú, àbọ̀ ìṣẹ́jú kí kálukú sọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ká pín ara wa lọ́wọ́ bẹ́ẹ̀.
Fún gbogbo àwọn tá a jọ jẹ́ olórin ẹ̀mí kan náà, tá a jẹjọ ń wò pé àfẹjọ dókè náà ni. Ẹ jẹ́ mi máa sọ pé ẹ jẹ́ ká ní sùúrù, ká dẹ̀ farabalẹ̀. Ìkánjú, kí èèyàn máa kánjú pé èèyàn fẹ́ lábẹ́ gbóná, ẹnu bí bó o.
Bẹ́ẹ̀ni.
So ká farabalẹ̀
Ó lè bó kọ́ yóò bó ni.
In fact gan, ṣe rí báwa ṣe wà yìí, bá ṣe dárúkọ pé ara àwọn kan, ara àwọn ìdojúkọ wa. Bẹ́ẹ̀ la tún lè wò pé nínú orin yìí, àwọn nǹkan tó orin tún ti bí fún wa.
Bẹ́ẹ̀ni.
Ara ẹ̀ ní pé orin ti gbé wa jáde kúrò lórílẹ̀ èdè Nàìjíríà rí. Tó jẹ́ pé ṣe orin náà ló bá wa, ló gbé wa jáde kúrò níbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Ọlọ́run máa ṣe kí èèyàn ṣáà má ṣe kí ni o. Kí èèyàn
Kó má kánjú.
Ìmọ̀ràn kékeré tèmi náà ní láti sọ fún àwa olórin ìgbàgbọ́ bíi tiwa báyìí ni pé ẹ jẹ́ ká máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa.
Jésù lẹ tẹjú mọ́.
Jésù ni, Jésù la tẹjú mọ́ o. So ibi táwa dé lónìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, à ń pè ọlá Jésù là ń jẹ. You understand? So ẹ má jẹ́ ká kánjú pé ẹni yìí ti wà nípò báyìí, èmi náà fẹ́ sáré, kí n sáré débẹ̀.
Gbogbo ẹ̀ náà, ayé ó wà nínú bí orin ta kọ náà pé ẹni bá létí. Ṣé tá bá gbọ́ orin yẹn, tá bá mọ ibi tá à ń lọ, tá dẹ̀ mọ̀ pé ibì kan wà jẹ́ pé a fàyè lẹ̀ torí ilé ayé tá wà yìí, àlejò la jẹ́ ń bẹ̀. Ibì kan wà jẹ́ pé ó ju ilé ayé lọ yẹn ní ibi tí Jésù wà wà. Ṣé you understand? So ẹ jẹ́ kí a mú gbogbo ẹ̀ ní wẹ́rẹ́, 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 kí Jésù wọn dẹ̀ máa bá wa ṣe. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní fàyè wá sílẹ̀.
Àmín Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run ò ní fàyè wá sílẹ̀. Ó dàbí kémi àti àwọn àlejò mi ká jọ máa sọ lọ, ká máa sọ lọ, ká mọ́ dànù dúró. Ṣùgbọ́n àsìkò ńkọ́, ìyẹn náà ń ṣẹ́jú sí mi pé ọlá, àyè sì tún kù sílẹ̀. Àyè kú, àyè àrùn kò ní kù sílẹ̀ fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan ni pé a ti ẹ̀ fi wé pè yín lórí Kaftan Television Yorùbá, ẹ dẹ̀ jẹ́ wa. Lẹ́nu kan, ẹ kàn bá mi sọ bí táwọn ará ilé kọ̀ọ̀kan tí wọ́n ò tí ì mọ̀ yín tẹ́lẹ̀. Bóyá àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ń rí yín fún ìgbà àkọ́kọ́ tí wọ́n ti bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára. Facebook, Instagram,
àti Facebook o, àti Instagram o, àti YouTube, gbogbo ẹ̀ Ọlájíire Twins.
Ọlájíire Twins.
But I inú ẹ̀, ó máa wá jẹ́ Kò ní jẹ́ méjì.
Ọyọ kan. Kò ní jẹ́ Ọlájíire
Twins. So, anywhere,
anywhere, Ọlájíire. Àti Facebook, àti Instagram, àti YouTube, anywhere.
Àti TikTok.
Ọlájíire Twins. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ fi bá àwọn àlejò mi sọ̀rọ̀, ẹ lọ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Wọn ò ní PA, àwọn náà máa rí i, àwọn náà máa dá yín lóhùn.
Àwa ni o.
Torí nǹkan tí àwọn èèyàn máa sọ fún ẹ pé ẹ tá bá ti chat wọn,
Manager ní ara ẹ má worry, ẹ lè bọ́ sọ́wọ́ manager wa náà lẹ́ bọ́ sí.
Ọwọ́ wọn lẹ́kọ̀ọ́ sí.
Bẹ́ẹ̀.
Wọ́n á dá yín lóhùn. Ẹ máa ronú sí orin kékeré tẹ́ máa fi dágbére pátápátá. Bí èmi náà ṣe ń sọ yìí pé oníyànṣe ọlọ́kà ṣe gbogbo yín tàjọ ṣètò tèmi, gbogbo yín náà là ń ké pé ẹ ṣeun gan ni, ẹ kú fọmọnìyàn ṣe tẹ́ fi àsìkò díẹ̀ sílẹ̀ fún wa tá a jọ fi ṣe ìgbádùn ètò tètè ní. Ó sì dá mi lójú pé ẹ̀yin náà torí ẹyọ kan tàbí méjì gbá mú pẹ̀lú àwọn àlejò tèmi lọ́jọ́ tèmi. Gbogbo yín náà tẹ̀ sì jẹ́ àyàn olólùfẹ́ Ọlájíire Twins, mo mọ̀ pé gbogbo ìwọ̀nba díẹ̀ tẹ́ fẹ́ mọ̀ nípa wọn, ẹ ti mọ̀ díẹ̀ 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 díẹ̀. Tó bá tún di ọjọ́ míì tí wọ́n bá tún jókòó, ẹ tún máa gbọ́ eléyìí tó kù síwájú àti síwájú sí i. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, Ayálúwa Ṣọlá fún mi Aláṣàkẹ́ tí ń gangan tí ò common. Tẹ́ bá fẹ́ pàdé mi náà, ẹ pàdé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí, tá sì máa fún yín lésì tó dáa. Kó tó di pé màá sọ pé ire àtayọ̀ láti pàdé lóòrọ̀ ọ̀la. Ó yá, ẹ gbélẹ̀ ká máa dágbére náà.
Àjọ máa jọ máa jọ máa jọ máa.
Àjọ máa ṣe rere láyé ni.
Bẹ́ẹ̀ni.
Àjọ máa jọ máa jọ máa jọ máa. Àjọ máa ṣe rere láyé ni.
Ó yá, ń kó.
Bá ti ní, bó jẹ́ ilé ni wọ́n ń kọ́ láyé, ẹ sọ pé Bó jẹ́ mọ́tò ni wọ́n rà, àjọ rà.
àjọ máa kọ́.
Bó jẹ́ ìlú èbó náà lọ, Àjọ máa jọ máa
àjọ rà.
jọ máa jọ máa. Àjọ máa ṣe rere láyé ni. Àjọ máa jọ máa jọ máa jọ máa. Àjọ máa ṣe rere láyé ni.
Bó jẹ́ ilé ni wọ́n ń kọ́ nílé ayé.
Àjọ máa kọ́
ní.
Bó jẹ́ mọ́tò ni wọ́n
rà nílé ayé, àjọ máa rà.
Bó jẹ́ ìyàwó ni wọ́n ń gbé nílé ayé.
Àjọ máa gbé.
Bó jẹ́ ìlú èbó ni wọ́n lọ ń kọ́.
Àjọ máa lọ.
Ní.
Yeah. Àjọ máa jọ máa jọ máa jọ máa. Àjọ máa ṣe rere láyé ni. Àjọ máa jọ máa jọ máa jọ máa. Àjọ máa ṣe rere láyé ni.
Ọlájíire Twins, àjọ máa ṣe rere láyé ni.
Àtọ́jú tó ń wò wá. Amen.
Àjọ máa débi gíga ni.
Àjọ ṣe rere lórúkọ Amen. Amen. Thank you.
Ẹ ṣeun gan ni, àdúpẹ́. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé bye bye.
Ẹ ṣé gan ni. All right. Láyọ̀ la máa pàdé.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.